Ah, kí ló dé gan-an? Kí ló dé gan-an? Mọ́ jẹ yìí, mọ́ jẹ yìí, mọ́ jẹ yìí, mọ́ jẹ yìí. Kí la wá fẹ́ jẹ? Gbogbo ẹ̀ láti fi kalẹ̀ lẹ̀, especially àwọn ọkùnrin. Gbogbo ẹ̀ wọ́n ti fi kalẹ̀ lẹ̀. Gbogbo nǹkan tó ń dùn tí èèyàn máa ń jẹ, tínú èèyàn ń dùn sí. Gbogbo ẹ̀ wọ́n ti fi lẹ̀, ẹ̀yin tèmi. Don't go far. Don't go far. Mo sọ fún yín, there's need fún yín láti máa flush every four four months. There's need for you to flush every four four months. Ṣùgbọ́n nítorí pé wọ́n ti di adult, o ò lè máa jẹ anyhow bí ìgbà tó wà ní young. O ò lè máa jẹ bí sugar bí ìgbà tó wà young. O ò lè máa jòróró bí pé ìgbà tó wà young. O ò lè máa jẹ maggi bí ìgbà tó wà young. Ó ti di wọ̀ntúnwọ̀nsì. Bẹ́ẹ̀ kì í ṣe pé kẹ́ kẹ́nu kò fún everything. Kì í ṣe pé kẹ́ kẹ́nu kò fún everything. Too much of everything is bad. Tó bá kẹ́nu kò fún everything, ó sì máa suffer ẹ̀ ní one way or to the other. Ẹ má ṣì mí gbọ́ o. Tó bá jẹun balanced diet, ká sọ wípé o need a little bit of sugar. Balanced diet tó ń jẹ yẹn, ó máa provide ẹ ní sugar tí ara rẹ need. Kí but èyí tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ sì ni pé kí ló dé, ṣógun láyé ni? Mọ́ jẹ yìí, mọ́ jẹ yìí, mọ́ jẹ yìí. Everything ni mo ò jẹ mọ́, man. Everything ni mo ò jẹ mọ́. Yes, ṣé níwọ̀ntúnwọ̀nsì. Kì í ṣe bí ti jọ̀ún mọ́ o. Ṣé níwọ̀ntúnwọ̀nsì. Then wà á need láti máa flush. Mo sọ nípa flush mi kan. Bẹ́ẹ̀ mi ò fẹ́ send flush yìí nìkan torí pé kí ni kò worth owó delivery wọn yẹn tí wọ́n jù. Owó delivery àwọn Korea ó wọ́n. Tá bá dẹ̀ sọ pé mọ́tò náà ni ó wọ́n. So èmi máa ń fẹ́ kí àwọn èèyàn tó ń fi one or two things kún. Do you understand? So that kó fi worth owó mọ́tò. So ẹ need flush. Tó bá dẹ̀ kò pọn dandan flush, àwọn tó ti bá mi rajà wọ́n ti mọ èyí tí mo pè ní flush tí mo showcase níwájú. Kò pọn dandan pé kí ẹ ra ti ọ̀pọ̀ by two. Bẹ́ẹ̀ o lè get nǹkan tó ń flush yẹn, kí ẹ flush system. Bẹ́ẹ̀ tó bá flush, not just to flush system lásán. Túláàsì ni pé tó bá flush system ẹ, ó máa yield the result. Ìwọ gan máa feel ara nǹkan ọmọkùnrin ẹ, ó ṣe, ó tún ṣiṣẹ́ dáadáa. Ó dẹ̀ tún feel ẹ̀ ní ibi energy ẹ̀ tára rẹ tó bá flush yẹn tán. Ẹsẹ̀ rẹ gan, òun gan náà tún máa wá ní action nílẹ̀ lẹ̀. Weakness yẹn ó máa reduce kó tó di pé ẹ tún máa da gbogbo ẹ̀ sẹ́nu kú mọ́. Ṣé ẹ̀ ń get mi báyìí? So nísìnyí, kí ni mo wá fẹ́ sọ? Àwọn nǹkan tó tún lè lò, nǹkan tí ẹ tún lè lò, màá wá base ẹ̀ lórí pàǹdọ̀rọ̀. Màá base gbogbo teaching nǹkan tí ẹ lè lò yìí, màá base ẹ̀ lórí pàǹdọ̀rọ̀. Nǹkan mélòó méjì mẹ́ta tá ń fi pàǹdọ̀rọ̀ ṣe. Pàǹdọ̀rọ̀ bó ṣe wà yẹn, ó lè fi ṣiṣẹ́, ó lè fi ṣògùn kí ọkùnrin máa ṣe dáadáa ní pàǹdọ̀rọ̀. Kí ni wàá ṣe? Wá fresh pàǹdọ̀rọ̀, gé wẹ́wẹ́wẹ́, kó sínú omi bí ẹni pé ó sàn, kó sàn bí ẹ̀ẹ̀mẹ́ta, kó wá sá kó gbẹ, kó sá kó gbẹ, kó sá kó gbẹ. Tó bá wá gbẹ tán yánran, kó wá gún, kó wá gún mọ́ ata ìjọ̀sìn. Yes, kó wá gún mọ́ ata ìjọ̀sìn. Tó bá ti wá gún mọ́ ata ìjọ̀sìn, tó bá ti fẹ́ ṣe, tó bá ti ń jẹun, bóyá ò ń jẹ rice ni, wàá bù lé rice ẹ. Ó bá ń jẹ pepper soup, tọ́ lé pepper soup. Ò ń jẹ ẹ̀fọ́, tọ́ lé ẹ̀fọ́. Wàá rí bí gbogbo rẹ̀ ó ṣe máa ṣe gẹ̀mù, ìgẹ̀mù, ìgẹ̀mù ní pàǹdọ̀rọ̀. Pàǹdọ̀rọ̀ yìí náà bákan mo sọ fún yín pé a fi ń ṣe ọṣẹ fún nǹkan ọmọkùnrin tó ti súnkì nítorí ìdákọ́lẹ̀. A fi ń ṣọṣẹ. Yes, pàǹdọ̀rọ̀ ni bó ṣe gbẹ yẹn, wàá mix ẹ̀ mọ́ ẹrù. Yes, wàá wá mix ẹ̀ mọ́ àdín díẹ̀díẹ̀. Wàá fi mọ́ ṣe kíni? Wàá fi mọ́ fọ nǹkan ọmọkùnrin ẹ sí straight, sí straight, not wálẹ̀. Bákan náà, pàǹdọ̀rọ̀ yìí, à á sọ di powder fún obìnrin. À á yí mọ́ òrí, wàá bu coconut oil sí, wàá fi mọ́ massage ọmú rẹ. Ó máa ń jẹ́ kí ọmú padà sípò. Bákan náà, pàǹdọ̀rọ̀ yìí, a fi ń ṣe àìsàn kan tí àwọn olóyìnbo ń pè ní abscess. Bí kí wọ́n fún èèyàn ní abẹ́rẹ́, kí abẹ́rẹ́ yẹn wá lọ di egbò, kó lọ di boil. Kí ni wàá ṣe? Pàǹdọ̀rọ̀ yìí, òun náà ni wàá gún, wàá lọ̀ mọ́ òrí. Wàá wá jẹ́ kí pàǹdọ̀rọ̀ yẹn, wàá jẹ́ kó pọ̀ nínú ẹ̀ dáadáa. Wàá fi mọ́ ra ibi tí abscess yẹn sí mú ẹ. Bákan náà, ẹ̀yin tèmi, pàǹdọ̀rọ̀ yìí, ẹ wá, kí lorúkọ rẹ̀? Nǹkan tí à ń pè ní hydrocele, tí àwọn olóyìnbo ń pè ní hydrocele. That is táyé àwọn Yorùbá ń pè ní sòpá. Ọ̀tọ̀ ní sòpá, ọ̀tọ̀ ní ìpákì. Èmi ò sọ ìpákì o. Èmi ò dẹ̀ sọ varicocele. Ìwọ tó bá ní àrùn varicocele, lọ sí hospital. Ìwọ tó bá ní àrùn ìpákì, lọ sí hospital. Jẹ́ kí wọ́n lọ bá ẹ fọwọ́ jára rẹ̀. Ọwọ́ ni wọ́n ò need láti fi jára yẹn. Àmọ́ sòpá pẹ̀lú àlàyé. Sòpá tó bá rí pé omi yẹn kò lọ síwájú, sorry, tó bá rí pé omi, nǹkan tí mo mean pé omi yẹn ni pé fluids Tó wà láàárín kórópọ̀n àtẹpọ̀n tó ń ṣe blọ́blọ́blọ́blọ́, tí o bá rí pé kò increase sí i, òun ni mo mean pé báyìí kò lọ síwájú yẹn, tó rí pé kò pọ̀ sí i, ó kàn wà lójú kan, a lè lo pàǹdọ̀rọ̀, òdòdó àsùn òyìnbó, kànbúlálà àti ẹrù díẹ̀, wàá sọ di powder, wàá fi máa mògì. Tó bá fẹ́ sọ pàǹdọ̀rọ̀ di powder, gé wẹ́lẹ́wẹ́lẹ́, kó kó sínú omi fúngbà díẹ̀ kó tó sà, kó di powder dáadáa, kó òòrùn ti lá nǹkan tó bá máa jẹ́ toxic nínú ẹ̀. Òun ni mo fi sọ wípé kẹ́ ẹ kọ́kọ́ dà sínú omi náà nítorí toxicity ara rẹ̀. Ẹ̀yin tèmi olóyìnbó, ẹ̀hẹ́n, torí toxic ara rẹ̀, ẹ kọ́kọ́ ṣà sínú òòrùn, kó sínú omi, wà á kúrò, ṣàn dáadáa bí ẹ̀ẹ̀mẹ́ta bí mo ṣe sọ yẹn, wàá wá lọ sà. Kò ní dáa kí pàǹdọ̀rọ̀ kó yọ kúrò ní orí igi bẹ́ẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní kó ní bẹ́ẹ̀, kò ní dà bẹ́ẹ̀ yẹn. Do you understand? Jẹ́ kó lọ through process of drying or burning. Bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ èyí tí mo sọ yìí, drying ni tẹ́ máa sọ di powder. Mo believe pé ẹ ti understand ti sòpá tí mo sọ láàrin yẹn. Explanation wà, màá dẹ̀ break it down into your level of understanding. Nǹkan tá à ń pè ní sòpá, ẹ rí tí wọ́n bá bí ọmọ kékeré, ẹ rí pé ẹpọ̀n rẹ̀ máa ń tẹ̀ láti enlarge. Tí ọmọ yẹn bá ti wá ń dàgbà, ẹ rí pé kíní ẹpọ̀n yẹn wá máa balance up, you understand? Òun ni pé ọmọ yẹn ti dàgbà, process of maturity ó ti complete cycle ẹ̀. So kíní tó open níbi láti ibi kidney yẹn tó ń drop omi àti ibi kidney níbi ikùn níbẹ̀ ní kórópọ̀n, ibẹ̀ ló ti drop bí mo ṣe ń sọ níjọ̀wọ́. So time tí process yẹn ò tí complete, tí fluids ń drop, òun ni ẹ máa máa rí tí ẹpọ̀n ọmọdé yẹn mọ́, ọmọdé máa ń tóbi. Tó bá wá ti di pé process yẹn ti complete, do you understand? Ẹ rí i pé ara rẹ̀ tó bá ṣe ń dàgbà, ó máa absorb fluids tó wà ní tó tí ó tó dì tẹ́ ẹ rí tí ẹpọ̀n rẹ̀ fi tóbi yẹn, ara rẹ̀ máa absorb ẹ̀ because òun náà ó ti dàgbà mọ́. Then torí pé ó ti complete process, ibi tó kíní ẹ̀ ti ń drop ó ti close, kò sí àyè fún láti máa drop mọ́. Tọmọdé nìyẹn. But àgbàlagbà tó jẹ́ pé kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, á jẹ́ pé something like injury ó ṣẹlẹ̀ ní ibi tó ti close tẹ́lẹ̀ nínú, òun ló wá open, tí kíní fluids wá ń drop sí between kórópọ̀n àti ẹpọ̀n, tó fi wá di pé ó wá di gọbọi sí lábẹ́. So miraculously, somehow somehow, a máa ń jẹun heal, a máa ń jẹun heal. So ọkùnrin lè jẹun heal tí ibi injury yẹn tó máa cover. So òun ló fi dàbí ẹni pé èyí sòpá yẹn, fluid yẹn ò wá ní increase, ó wá wà lójú kan. So irú fluid tí kò increase tó wà lójú kan yẹn, òun ni ẹ máa lo àgúnmu tí a fi pàǹdọ̀rọ̀, òdòdó àsùnwọ̀n àti kánbúlálà àtẹrù díẹ̀, òun lẹ máa lò ó fún. Bí ẹ bá ṣe ń lò ó fún, ó máa máa dry up. Bó ṣe ń tọ̀, ó máa máa yàgbẹ́, and at the end of the day, ó máa lọ. Tó bá jẹ́ pé nǹkan tí ó ń dùn, most of the time kò kí ń dùn yàn, kò kí ń dùn yàn. Báyìí pé nǹkan tó ń dùn ẹni, omi warm water, bó ṣe ń lo àgúnmu yẹn, mọ́ lo warm water, mọ́ fi bà á díẹ̀ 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 díẹ̀. At the end of the before you know, ó ti lọ. But tó bá jẹ́ pé èyí tó ń drop ni, tó rí pé kíní fluids ń drop sínú ẹ̀, òun rí seriously seriously pé kíní yìí tóbi sí every time. The only thing tó máa ṣe òun náà ni pé wọ́n á lọ sí hospital, wọ́n á lọ bẹ́ẹ̀ ṣe minor surgery, wọ́n á lọ bá, wọ́n á fọwọ́ kàn láti close ibi tó ń jẹ́ kí fluids yẹn drop. I believe you understand. It is, ẹ̀yin náà wò, arithmetic ní calculation ni. When they say herbs, wàá wá rò pé can this herbs take care of this? Àwọn kankan wà tó jẹ́ pé wọ́n ní láti fọwọ́ tẹ̀ kó tó di pé ẹ rí àìsàn. Tẹ́ bá wá dé, ẹ wàá mú herbs sí, gbogbo ó wá jọra wọn. Do you understand what I'm saying? So nǹkan tí mo bá yín mú wá ní èní nìyẹn lórí ìwúlò lóríṣiríṣi ní o. Yes, even more, even more, even more lórí ọ̀rọ̀ pàǹdọ̀rọ̀. Lórí pàǹdọ̀rọ̀ yìí, a lè fi ṣògùn pneumonia. Ẹ̀yin tèmi, nǹkan tí mo sọ pé fún, èmi máa ń like láti ṣe fídíò tẹ́ ẹ dẹ̀ máa rí quality. Nǹkan tá a papọ̀ fún pàǹdọ̀rọ̀ tá a fẹ́ fi ṣògùn hernia, not hernia, hydrocele, sòpá tí kò increase mọ́, ó sì lè ṣògùn àgúnmu jẹ̀dí. Yes, mọ̀mọ́ mi tó fi iṣẹ́ ilẹ̀, Ọlọ́run bá mi dúpẹ́ fún yín, ẹ̀mí yín ó gùn, ayé ìkéré, a lè di lọ sọ́run. You understand? The only thing tí mo fẹ́ tó bá derive video yìí being quality video, just help me like and comment. This is On Point by Two, always using my words for others. Bye for now.